ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين. الحمد لله الذي أعزنا بالإسلام وأكرمنا بالإيمان وأكمل علينا شهر رمضان المبارك. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابته أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á ṣe alhamdulillah. Àti èmi àti ẹ̀yin, ọpẹ́ yẹ wá, ọpẹ́ wa pọ̀ púpọ̀ tá a lè dú tán. Ẹni tọ́lọ́run bá ní ó níye, ó ní òye, tọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́ lásìkò tá a wà yìí, ó gbọ́dọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ramadan ń bọ̀ ń bọ̀, gbogbo wa ń kíra wa. Ramadan dé, aláàkó àmójúbà, a ṣe ní èjì ẹ̀ta, àwọn tí ń lọ wọ́n ń lọ, àwọn tí ń kù wọ́n ń kù. Adáàrin Ramadan, ẹ̀rù ń ba gbogbo wa pé Ọlọ́run o, Ramadan la bá dé ìdajì yìí o, ṣé ìtókù ó ṣojú wa? Abẹ̀rẹ̀ mẹ́wàá ti kẹ́yìn, àwa ń gbé títí títí tí àwa ń fi Ramadan tì lọ́jọ́ tòní. Alhamdulillahi rabbil alamin. Àmọ́ kí Ọlọ́run o, Ọlọ́run ọba ní kí èèyàn ó wà lábẹ̀mí, kó sì wà dáadáa, kó wá rí Ramadan ṣe díbi tá a ṣe é dé yìí, ẹni tọ̀hún kó kí rẹ̀ kú oríire. Ọlọ́run ọba gan mọ̀ pàtàkì n tí ń bẹ fún pé èèyàn ṣe Ramadan, ó ṣe títí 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 ó wá fi tì. Ọlọ́run ọba ọba àlékè ọlá nígbà tí ń sọ̀rọ̀, a'udhu billahi minash shaitani rajim, walitukabbirullaha ala ma hadakum wa la'allakum tashkurun. Ẹ gbọ́ lọ́wọ́n ọba tóbi, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ pòkìkí Ọlọ́run lórí pọ́fọ̀nà mọ́yín. Ẹ rí Ramadan ṣe títí ẹ̀ ń fi tì báyìí, ẹ dúpẹ́. Oore ńláńlá ni.
Nítorí Ọlọ́run ó fọ̀nà ìmọ̀ yìí, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àjọ ṣe alhamdulillah. Kọ́lọ́run má ṣe yìí ní àṣemọ́. Ajẹ́rìí pọ́ba wa Allah, ọ̀kan ṣoṣo tí ò lórogún, kò láfiwé, kò láfijọ́. Ajẹ́rìí pànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run lànàbí Ọlọ́run. Ọba o, báwa ṣàlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àlùbáríkà fún Ànábì wa Muhammad àtàwọn aráalé ànábì àtàwọn sàhábà ànábì, gbogbo àwọn ẹni tí wọ́n ti ẹ̀sìn lẹ́yìn, tí wọ́n ràn Ìsìlámù lọ́wọ́ pẹ̀lú owó ni, pẹ̀lú mọ̀ ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá gbogbo wọn. A kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ sábàbí ilé iṣẹ́ yìí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazak Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run ọba, ọba aláàánú, bá wa tì wọ́n lẹ́yìn, bá wa dúró tì wọ́n, bá wa pẹ̀lú wọn. A kí bàbá Ikima, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run ó pín wa lérè. Gbogbo ẹ̀yin ọmọ bàbá la kí. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó wọlá oṣù yìí tó jẹ́ oṣù àánú, oṣù kẹ́, Ọlọ́run kó bá wa kún yín, kó bá wa dúró tì yín, àrísìkí yín kó má jọba o, ẹ ní rí pọ̀njú, ẹ ní rí dààmú. Gbogbo àwọn tí wà ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Akíbá wa Dr. Abdulrahim Shitu Sani, ó kú ètò. Ọlọ́run ọba má jẹ́ ó dàrú máa lọ́wọ́. Ọba títí ń kún láti jọ́ yìí, Ọlọ́run ọba má fi wọ́n lẹ̀. Ọlá ìpè méjì Ọlọ́run. Lónìí àbára wa sọ̀rọ̀ nítorí Ìsìlámù ẹ̀kọ́ ni nípa ọdún. Ọdún ló dé là ń fẹ́ ṣe àti bẹ̀rẹ̀ ọdún. Ọdún, kí ni tá ń pè ní ọdún? Alẹ́ ìdù, ìdù, alẹ́ ìdù. Ọdún ní Lárúbáwá máa ń pè ní alẹ́ ìd, ọdún. Àwa wá sọ bí tá a ti máa ń kírun, àlà ń lọ yídì, à ń lọ yídì, à ń lọ yídì títí bí tá a ti ń kírun ọdún, aṣọ ní yídì. Èdè Lárúbáwá lọ sọ tí a ti asábà rẹ̀ tá a máa sábà ṣe èyí tí máa ń wá tá a máa ń ṣe, Lárúbáwá sọ ní alaid. Gbogbo ìjọ kọ̀ọ̀kan ló lọ́dún tiẹ̀. Olóòṣà ń ṣọdún, abọ́gibọ̀pẹ̀ ń ṣọdún, àwọn alágbélébù ń ṣọdún. Ọdún tiwa, àwa tá a jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ yàtọ̀, ó sì yàtọ̀ nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún wa wípé likulli qawmin eidan wa hadha eiduna. Lọ́jọ́ fitiri ni Ànábì ní gbogbo ìjọ kọ̀ọ̀kan ló lọ́dún tiẹ̀, gbogbo ìjọ kọ̀ọ̀kan lọ́dọọdún ẹ̀, ọdún tiwa lèyí, haza eiduna. Ìyẹn nípa ọdún tiwa yàtọ̀ sí ọdún gbogbo àwọn ìjọ tó kù, ó sì gbọ́dọ̀ yàtọ̀. Kí ló yẹ ká ṣe nínú ọdún tiwa tá a fi mọ̀ yàtọ̀ pé ọdún eléyìí ó yàtọ̀ sí àwọn ìta tí mọ̀ ń ṣe? Ọdún méjì èyí tí ń bẹ fún mùsùlùmí, ọdún ààwẹ̀ àtọdún léyà. Ọ̀kọ̀ọ̀kan nínú rẹ̀ òun ló ní bá a ti máa ń ṣe. Ẹ̀rí, ó yẹ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ nítorí ká má bàa sọnù. Bàtánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam dé ìlú Madina, hadisi Anas ọmọ Maliki, kọlọ́n kó bá wa yọ́nú sí, òun ló sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ńgbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó dé ìlú Madina, Anas sọ wípé lahum yawmani yal'abuna fihima. Àwọn ará Madina ní ọjọ́ méjì tó jẹ́ ọjọ́ ọdún tiwọn, wọ́n máa ń ṣeré, eré ni wọ́n máa ń ṣe láwọn ọjọ́ náà. Faqala, Anábì wa sọ wípé ma hadhani yawmani, àwọn ọjọ́ méjì wo ní tí ó jẹ́ wípé ẹ máa ń ṣeré nínú ẹ̀?
Kí làwọn ọjọ́ náà jẹ́? Kí ni ìtumọ̀ rẹ̀? Qalu kunna nal'abu fihima fil jahiliya. Wọ́n wá sọ fánàbíwá Muhammad wípé nígbà tí Ìsìlámù ò tí wá, àwọn ọdún tá a ti máa ń ṣe ni àwọn ọjọ́ méjì tá a fi máa ń ṣeré nìyẹn, tá a fi máa ń ṣọdún. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad wá fi ń yé àwọn Ansar nílùú Madina, lànàbì sọ fún wọn wípé inna Allaha qad abdalakum bihima khayra. Ọlọ́run ti mọ́dún méjì míì wá o tó lóore, tó dára ju àwọn èyí tẹ́ ń ṣe yìí lọ. Ẹ fi tọ̀hún lẹ̀, àwọn méjì òun ni kẹ́ ẹ máa ṣe. Yawmul adha wa yawmul fitri, ọjọ́ ìgún ẹran, ọjọ́ léyà àtọjọ́ ìtúnu ààwẹ̀. Èyí ń bẹnu Súnánì Abi Dawud. Nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún ọdún, bá a pọ́jọ́ ọdún, a kì í gbààwẹ̀ ní ọjọ́ ọdún. Èèyàn ò lè wá sọ wípé mo jẹ́ ábídù, mo máa ń sin lọ́hùn, mo ti ṣàdéhùn. Èèyàn ń ṣàdéhùn irúfẹ́ o, èèyàn sì ṣèlérí irúfẹ́ pé mi ní jẹun kó wá di ọjọ́ ọdún kí wọ́n wá gbàwẹ̀. Èèwọ̀ ni. Èèyàn kì í gbàwẹ̀ ní ọjọ́ ọdún, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú hadith Muslim, ó kọ̀ fún wa wípé a gbọ́dọ̀ gbàwẹ̀ ní ọjọ́ ọdún àwẹ̀ àtọjọ́ ọdún léyà. A kì í gbàwẹ̀, èèyàn máa ń jẹun ni. Bó ṣe lè wù kó mẹ̀sìn ṣe tó, má gbàwẹ̀ ńjọ́ náà o. Àwọn àáfàá wọ́n wá sọ fún wa wípé ìdájọ́ tí ń bẹ fún ọdún méjèèjì, àwọn kan sọ wípé ọ̀rọ̀ yẹn ni èèyàn gbọ́dọ̀ lọ ìdí, ọ̀rọ̀ yẹn ni èèyàn gbọ́dọ̀ lọ ṣọdún. Àwọn àáfàá pín lórí ọ̀rọ̀ yìí. Àwọn Ahnaf, Imam Abu Hanifa, àwọn ìjọ rẹ̀, àti bàbá wa Sheikh Islam bunu Taymiya, àwọn sọ wípé wujuban, ọ̀rọ̀ yẹn ní múra kọ́ lọ ìdí. Wọ́n ní nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, títí ó fi jáde láyé, kò fi ìdí lílọ ńlẹ̀. Gbogbo mẹ́sẹ̀ẹ̀sán tó ṣe, ànábì kò fi ọdún kan ò dé bó sọ pé ànábì ò lọ ìdí lọ́dún yìí, kò ṣẹlẹ̀ rí títí ànábì fi jáde nílé ayé, fún ọdún ààwẹ̀ ní àbí ọdún iléyá. Ìyẹn ni wípé báwa náà bá wà lálàáfíà, Ọlọ́run má jẹ́ amáìsàn, bó bá wà lálàáfíà, ó di dandan kó lọ ọdún. Ẹ̀rí ọdún, báwo la ṣe máa ń kírun ọdún, ká tó wá wọnú àwọn ìṣe tó yẹ ká ṣe. Gbogbo ìmáàmù ló ti kọ, ṣùgbọ́n àtún rárá wa létí ń pé rákà méjì, rákà méjì ni, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ fún wa láti ọ̀dọ̀ Abi Sa'id al-Khudri, rákà méjì tá a máa ń kí. Bá a bá kí rákà méjì látó máa ń wá ṣe kútúbà. Nǹkan àkọ́kọ́ tó fi bẹ̀rẹ̀ ọdún òun ni wípé kó ṣe Allahu Akbar méje. Ìmáàmù máa ń ṣe Allahu Akbar méje nínú rákà àkọ́kọ́, yóò wá ṣe márùn-ún nínú rákà èkejì. Ọ̀dà láàrin àwọn Allahu Akbar wọ̀nyẹn, ṣé a kàn máa ṣe ni àbáwọn nǹkan kan wà tá a máa sọ lẹ́yìn ìgbà tá a bá ṣe Allahu Akbar? Àwọn àfáà míì ní àwọn nǹkan bẹ téèyàn máa ń sọ láàrin Allahu Akbar, àmọ́ kì í sọ̀rọ̀ èèyàn ní kó máa wí àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí nígbà tá Nábì bá ṣe Allahu Akbar, ìmọ̀ yìn Ọlọ́run, Ìsì máa ń ṣàṣàlátù láàrin Allahu Akbar kọ̀ọ̀kan. Ayin lọ́hùn, aṣàṣàlátù, yóò ṣe Allahu Akbar kejì, ayin lọ́hùn, aṣàṣàlátù, aṣe Allahu Akbar kẹta, títí yóò fi ṣe méje tàkọ́kọ́. Nínú rákà kejì yóò wá ṣe márùn-ún, gẹ́gẹ́ bí àṣegbà wá látọ̀dọ̀ ìmáàmù àtọ̀bùrání. Ìmáàmù Tọ̀bùrání òun ló sọ bẹ́ẹ̀ fún wa wípé anábìwá Muhammad yukabbir wa yahmadullaha wa yusni alayhi wa yusalli ala nabiyyi sallallahu alayhi wa sallam. Aṣa salatu fún rẹ̀ inú hadisin sahihin. Nígbà tó bá ṣàláwọ̀ àkùbárú, ìmáàmù kí ló fẹ́ wá kà nínú ọdún? Bí ìmáàmù bá mọ suratu Qaf, Qaf wal Qur'anil Majid, ìmáàmù yọ ká. Lẹ́yìn ìgbà tó bá ka Qaf yẹn, nínú súnà ànábì, ànábì wa máa ka iqtarabati sa'at wanshaqqal qamar, suratul Qamar. Ànábì máa ń kà. Bó bá ka suratu Qaf, aka suratul Qamar. Inú Sahih Muslim láti ọ̀dọ̀ Umar bin al-Khattab radiyallahu ta'ala anhu. Ẹ̀rí ó bèèrè lọ́dọ̀ Wákìdì al-Laythi wípé ma kana yaqra'u bihi Rasulullah sallallahu alayhi wa sallam fil adha wal fitri, nínú ọdún àwẹ̀, inú ọdún léyà, lẹ́yìn ìgbà tánàbí bá ka Fátíà tán, àwọn súrà wo ní máa ń kà lẹ́yìn ẹ̀? Òun wá sọ fún pé yaqra'u fihima bi Qaf wal Qur'anil Majid, ìmọ̀ ń ka Qaf wal Qur'anil Majid àbí iqtarabati sa'atu wanshaqqal qamaru. Fún ìmáàmù tó bá há sórí kọ́ka bẹ́ẹ̀, inú súnà anábìwá Muhammad sallallahu alayhi wa sallam ló wà. Àbí ọkà suratul Ghashiya, hal ataka hadithul Ghashiya, ẹ̀rí ó ka sẹ̀bí, ó ka Ghashiya fún ìmáàmù tó bá mọ̀, tó bá há sórí dáadáa, tó dá lójú, láti ọ̀dọ̀ Nu'man bun Bashir radiyallahu anhu. Ó lánàbíwá Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń ka àwọn súra wọ̀nyí lẹ́yìn Fatia nígbà tó bá kí jímọ̀ ni àbí nígbà tó bá kí ìrun ọdún. Ìmọ̀ ń ka sabbih isma rabbikal a'la nínú rákà àkọ́kọ́, Suratul Ghashiya nínú rákà èkejì. Tí ìmáàmù bá gbìyànjú tó bá há sórí, tó bá mọ̀, wàláhì ó dáa jù. Ẹ̀rí Ìmáàmù Ahmad òun ló gbà wá. Nínú súnà tànàbíwá Muhammad sallallahu alayhi wa sallam ní ká kírun ká tó wá ṣe kútúbà. Ó wà nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún ìrun ìdí. Nínú hadith ibn Abbas radiyallahu anhu, ó ní ashhadu ala rasulillahi sallallahu alayhi wa sallam salla qabla al-khutbat fil Eid thumma hataba. Ó ní bẹ́ẹ̀ ni òun jẹ́rìí, ó dáhùn lójú pátábíwá Muhammad sallallahu alayhi wa sallam a máa kírun síwájú kó tó wá ṣe khutuba. Ẹ̀rí inú tí ń tọ́ka wípé khutuba ṣíṣe ẹ̀hìn ìrun ni gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Òun ni bàbá wa Nu'man bunu Bashir ó wí fún wa ní ìmáàmù á kírun, bẹ́ẹ̀ bá sì kírun pẹ̀lú ìmáàmù, ẹ farabalẹ̀, á tún wá padà wá orí ẹ̀ nísìn, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ útúbà. Útúbà ń bẹ nù àwọn ìṣe tá a máa ń ṣe ní ọjọ́ ọdún. Ẹlòmíì, sàlámù alẹ́kùn rahmatulahi, sàlámù alẹ́kùn, ó ti mọ́nà ti ń lọ, ó ti kó àwọn ọmọ ẹ̀ ń ti lọ. Ó jẹ́ nǹkan kan tí ò dáa, ó burú jù. Oore tó yẹ kéèyàn ò rí, ìwọ ṣàfẹ́kù ẹ̀ nìyẹn, ó ṣàfẹ́kù oore. Oore àbọ̀ ló fẹ́ gbé bọ ìdì ni.
Tí ò sì dáa. Ẹ jòkó, ẹ gbọ́ hútúbà, kí hútúbà kó bù ṣe. Ìmáàmù bá sálámà, yóò lọ eré mímbàrí, yóò sì ṣe hútúbà fáwọn èèyàn. Yóò dáa kí ìmáàmù má ka Lárúbáwá nìkan, ìmáàmù kó gbìyànjú kó túmọ̀ tí ń kà fáwọn èèyàn nínú èdè táwọn èèyàn gbọ́, kó má ka Àràbù nìkan. Ẹ̀rí gbogbo èèyàn ò sì gbọ́ Faransé, ẹ túmọ̀ ẹ̀ sédè ìlú yín, ẹ túmọ̀ kútúbà sédè ìlú yín. Gbogbo ìmáàmù ló fẹ́ sọ Faransé, ẹ túmọ̀ ẹ̀ sédè ìlú yín, èdè ìlú yín, èdè abínibí tí ó yé gbogbo èèyàn. Ẹ̀rí ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, nítorí àǹfààní ọ̀pọ̀ púpọ̀ tánàbì ṣe wá lójú kòkòrò rẹ̀ wípé òun ni ká dúró tì. Bàbá kírun bùṣe, ẹ dúró, ẹ gbọ́ hútúbà èyí tí ìmáàmù máa ń kà. Gẹ́gẹ́ bí Abdullahi ibn Bashir, ọ̀rẹ́ ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ wípé àwọn jáde níjọ́ ọdún pẹ̀lú ànábìwá Muhammad, ọjọ́ ọdún àwẹ̀ àbọ́jọ́ ọdún léyà pẹ̀lú ànábìwá Muhammad. Nígbà tí àwọn parí nǹkan iṣẹ́ táwọn ń ṣe, táwọn parí tasbih táwọn ń ṣe, ànábì ogúnkè ó wọ́pọ̀ bọ́ síwájú, ó ti fà wọ́n kírun, ó sì wá padà lọ àyè ibi tí ó gbé fẹ́ ṣe kútúbà, ló ṣe kútúbà fún àwọn. Bẹ́ẹ̀ ni àwọn máa ń ṣe ní ọjọ́ ọdún àwẹ̀ àtọjọ́ ọdún iléyá. Ẹ̀rí ẹni tí ìrun bá wá bọ́ fún kọ́, ẹni tí ń lọ ìdì, kó tó dé ìdì ìrun wá bọ́ fún, àbí ó dé ìdì, wọ́n ti ń ṣe Allahu Akbar, Allahu Akbar, wọ́n ti ṣe bí méjì mẹ́ta kó tó débẹ̀. Èyí tó bá bá ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀. Má sọ pé ó fẹ́ san, má sọ pé ó fẹ́ san Allahu Akbar tó kù lẹ́yìn, tẹ̀lé ìmámù, ó rí kó fi parí Allahu Akbar pẹ̀lú wọn. Ó jẹ́ rákà kan ló bá bá kí pẹ̀lú wọn, kó san èkejì. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n sọ fún wa wípé ó yẹ fún ẹni tí ó dé ìdì tí wọ́n ti kí ìrun kó san rákà méjì, kó san rákà méjì. Àwọn ìyá wa fún àti lọ ọdún tiyín, kí àwọn obìnrin kó lọ ìdì. Ìyá wa Hafsat, ìyàwó Ànábì wa Muhammad, ó sọ fún wa wípé àwọn máa ń kọ̀ fáwọn obìnrin pé kí wọ́n má lọ ìdì. Ànábì ní rárá, ẹ fi àwọn obìnrin lẹ̀ kí wọ́n lọ ìdì, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n lọ ìdì. Kódà ẹni tí ó bá láṣọ tí ó wọ̀ lọ ìdì, kó mú nínú jàlábíà tí ọmọ ìyá ẹ̀ bá wọ̀, kóun náà fi bora, kó fi lọ ìdì láti lè lọ jẹ àlùbáríkà, láti lè lọ jẹ àlùbáríkà ọjọ́ ìdì. Walitashhada al-khayra wa da'watal muslimina, kóun náà lọ kópa nínú oore àtàdúrà táwọn mùsùlùmí fẹ́ ṣe ní ọjọ́ náà. Kó má bọ́ fún ìyá ẹ lọ ìdì, ẹ nírun, ẹ nírun, ẹ lọ ìdì, nítorí oore ń bẹ níjọ́ náà, àlùbáríkà sì ń bẹ ní ọjọ́ náà. Kọ́lọ́hun ọba ọba aláàánú kó má jẹ́ kí oore ọjọ́ yìí, àlùbáríkà ọjọ́ yìí kó fo èmi àtẹ̀yìn dá o. Kọ́lọ́hun kó jẹ́ kí a ṣe déédéé rẹ̀ o, àtàwa àtàwọn ọmọ wa. Ibi ìlà dúró síná nínú abala kejì tá a tún máa pàdé nínú àwọn kí ni tó yẹ ká ṣe ní ọjọ́ ọdún. Kọ́lọ́hun kó ṣe ní ìrọ̀rùn fún wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunu TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Naam, àwọn kí ni ẹ̀kọ́ téèyàn á máa lò ní ọjọ́ ọdún? Àti mú díẹ̀ amẹ́nubà díẹ̀ nínú ẹ̀. Mùsùlùmí kọ́ mọ̀ pé èèyàn máa ń wẹ̀ fún ọjọ́ ọdún o. Ẹ̀ gbogbo àná là á wẹ̀. Èèyàn máa ń wẹ̀ ìwẹ̀ súnà kéèyàn tó lọ ọdún. Ìwẹ̀ súnà nínú Muwatta Ìmáàmù Maliki àtàwọn tírà míì, Abdullahi ibn Umar radiyallahu anhu ó sọ fún wa wípé kana yagtasilu yawm al-fitri qabla an yaghduwa ila al-musalla. Abdullahi ibn Umar a máa wẹ̀ ìwẹ̀ ọdún kó tó lọ sí ìdì. Ẹ̀yin náà ẹ máa wẹ̀ ìwẹ̀ súnà kẹ́ tó lọ sí ìdì. Sa'id ibn Jubair ó ní sunnatul Eid thalath, súnà tí ń bẹ fún ọdún mẹ́ta ni tó jẹ́ súnà tànàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Almashiyu, kárinsẹ̀ lọ ìdí. Gbàtẹ́lómi gbọ́ bẹ́ẹ̀ nísìnyí, ó kébò sí ẹni tó fẹ́ kó ní tọ́pá, kó wá lọ pé ká sẹ́ǹkì, kó wá rinṣẹ́ kó tó dọ̀hùn, yóò ti rẹra, kò tẹ̀ nílè dúró kírun rárá o. La yukallifullahu nafsan illa wus'aha. Ibi tó súnmọ́ tó lè rinṣẹ́ lọ, ibẹ̀ ni wọ́n ní kó rinṣẹ́ lọ. Má wàá sọ pé dandan mo fẹ́ rinṣẹ́ nítorí inú súnà tànàbíwá Muhammad nìyẹn, kó fi wá ba àlàáfíà rẹ̀ jẹ́. Má sọ bẹ́ẹ̀. Bó bá lágbára àti rìn lọ ìdí, súnà tànàbíwá Muhammad nìyẹn. Ànábì a máa rinṣẹ́ lọ ni, inú súnà ni. Al-ightisalu, káwẹ̀ ìwẹ̀ súnà ẹ̀ nù súnà nábì ni. Ó dé kejì. Ẹ̀kẹta, al-aklu qabla al-khuruj, ká jẹ nǹkan kan, fi nǹkan kan sẹ́nu kó tó kúrò nílé, kó bá lè fi hàn wípé òní ọjọ́ ọdún ni, kì í ṣọjọ́ àwẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú nínú ọ̀rọ̀ Said bin Jubair, àwọn súnà mẹ́tẹ̀ẹ̀ta ni tí wọ́n ní ká ṣe ká tó lọ sí ìdì. Nínú ọdún ààwẹ̀ ìtúnu ààwẹ̀ yìí lèèyàn máa ń jẹun o. Nínú ọdún ìtúnu ààwẹ̀ èèyàn máa ń jẹun. Hatta ya'kulu tamuratin, ànábì a máa jẹ àwọn èso dàbídùn kó tó jáde lọ kírun fáwọn èèyàn, gẹ́gẹ́ bí ìmáàmù Buhari bó ṣe gbà wá láti ọ̀dọ̀ Anas bin Malik radiyallahu anhu, ọmọ ọ̀dọ̀ ànábì tó sin ànábì. Ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam la yaghdu yawm al-fitr hatta ya'kula tamuratin. Ànábì kì í jáde kúrò nílé ní ọjọ́ ọdún ìtúnu àwẹ̀ títí yóò fi jẹ àwọn èso dàbínù. Yakuluhunna wítírà, ìmọ̀ ń jẹ́ ní wítírì wítírì wítírì. Ìyẹn ni wípé èyí tí ò lóǹkà, ó lè jẹ ẹyọ kan, Ó lè jẹ mẹ́ta, mẹ́ta ò tó ẹ jẹ márùn, márùn ò tó ẹ jẹ méje, méje ò tó ẹ jẹ mẹ́sàn-án, mẹ́sàn-án ò tó ẹ jẹ 11. Ẹ̀ sáṣe ní wítìrì, nítorí alágbára oúnjẹ jíjẹ jura wa lọ. Ànábì a máa jẹ́ ní wítìrì. Ìmáàmù Bukhari òun ló sọ bẹ́ẹ̀. Ìyẹn fi ń hàn wá wípé a kì í gbà àwẹ̀ ní ọjọ́ ọdún. Nínú àwọn tí ó yẹ ká ṣe nínú tó jẹ́ ẹ̀kọ́ fún ọdún nu súnà tó jẹ́ súnà ńlá ní ọjọ́ ọdún, òun ni atakbir. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Ìntọ́lọ́wọ́n ọba sọ fún wa nínú Súratul Baqara nìyẹn. Ọlọ́run ní waltukmilu li'iddata, ẹ jẹ́ kí òǹkà àwẹ̀ kó pé 29 àbí 30. Waltukabbirullaha ala ma hadakum, ẹ gbé Ọlọ́run ọba tóbi lórí ọ̀nà tó fi mọ̀ yín. Takibiri tá a máa ń ṣe ni a fi ń dúpẹ́ fọlọ́hun pọ́lọ́hun ha ó kà mí kún ẹni tó mọ̀nà, tèmi náà wá wà nínú Ìsìláàmù, mo jẹ́ kan nínú ìjọ ànábì Muhammad, tèmi náà wá ráwẹ̀ gbà, mo máa dúpẹ́ o. Bó bá ṣe dùn mọ́ ẹ tó bẹ́ẹ̀ ni takibiratu tiẹ̀ kó ṣe tó. Wala'allakum tashkurun, kẹ́ ẹ bá lè mórè fọlọ́hun ni, nítorí kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́wọ́n ọba fi Ìsìláàmù fi kẹ́. Àwọn èèyàn tọrọ ẹ̀ fáwọn ọmọ wọn, Ọlọ́run ò ṣe é. Àwọn èèyàn, Anabi Ibrahim tọrọ ẹ̀ fún bàbá ẹ̀, Ọlọ́run ò ṣe é. Anabi Muhammad tọrọ ẹ̀ fún ọ̀nkìlẹ̀ ẹ̀, Ọlọ́run ò ṣe é. Ọlọ́run wá ṣe é fún ọ, ṣé kò yẹ kó o dúpẹ́? Ọ̀nà tó tún wá gbà dúpẹ́ lọ́lọ́run tó ń kọ́ ẹ yìí. Walitukabbirullaha ala ma hadakum, ẹ ṣe Allahu akbaru lórí pọ́fọ́nà mọ̀ yín, ọfọ̀nà mọ́ àwọn ọmọ rẹ. Ẹ̀rí ìzìhárù takbir fil ìdì, ká máa sọ Allahu akbaru nínú ọdún, ọdún ìtúnu ààwẹ̀ ni àbọ̀dún léyà, àṣẹ tọlọ́hun ni. Abdullahi ibn Umar òun máa ń fi ń hàn ní ọjọ́ ọdún ààwẹ̀, wọ́n máa ń sọ tókè, wọ́n máa ń kígbe ẹ̀ sókè títí ìmáàmù ó fi jáde ni. Abdullahi ibn Umar a máa sọ títí ẹ̀. Abi Abdulrahman Asalami ó ní kánú fil fitri ashaddu minhum fil adha, nínú ọdún àwẹ̀ ni mọ̀ ń lágbára ju ti léyà lọ. Bó fẹ́ bíi pé àsìkò tá a máa ń ṣe fún léyà ó pọ̀ ju ti àwẹ̀ lọ, ṣùgbọ́n ti àwẹ̀ máa ń lágbára ju ti léyà lọ. Àwọn máa ń kígbe, àwọn máa fi ń hàn. Ẹ̀rí kéèyàn ó gbìyànjú ẹ̀ púpọ̀, kéèyàn ṣe Allahu Akbar yẹn pípọ̀ nínú ọdún ààwẹ̀ yìí. Èyí á máa sọ, ẹ máa sọ láti lé yín, láti lé yín títí kẹ́ ẹ fi dé ìdì. Àwọn ẹlòmíì máa ń bí ìtìjú ni ẹ̀sìn èèyàn wá lè fàtìjú. Ẹ má jẹ́ kẹ́sìn yín kó fàtìjú fún yín. Ẹ máa sọ láti lé tẹ́ ti kúrò nílé, ẹ máa wí títí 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 lọ dé ìdì. Ó wà nínú ahkam al-Eidaini èyí tí àwọn sálàfò sọ́ọ̀lì, àwọn ẹni Ọlọ́run, wọ́n máa ń ṣe. Kẹ́ gbìyànjú kájọ ṣe àtàwa àtàwọn ọmọ wa, a máa ṣe títí ìmáàmù yóò dé, yóò fi gbé ìrun dúró. Tí ọdún àwẹ̀ yìí, yabtadi min laylatil ìdì, Ìmọ̀ ń bẹ̀rẹ̀ láti Laylatul Eid, òru òní ọdún kú ọ̀la, òun ni Allahu Akbar yóò ti bẹ̀rẹ̀. Àwọn àfáà wọ́n ṣe ìyapa ẹnu nípa Layla, ṣùgbọ́n Layla nínú Ìsìláàmù òun ni ìgbà tóòrùn bá wọ̀, ìgbà tóòrùn bá wọ̀, tóòrùn ọjọ́ tòní ìbá ti wà mọ̀ sí Allahu Akbar títí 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 dọ̀la, títí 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 dìgbà tí ìmámù yóò jáde tí yóò fi gbérùn dúró, a máa ṣe èyí nìyẹn. Mo ti sọ èyí tá a máa ṣe, ń tá a máa wí fún wa gẹ́gẹ́ bí ẹ ṣe máa. Ṣùgbọ́n nínú ọdún léyà, ọdún léyà tá a bá bẹ̀rẹ̀ òun ní òru ọdún, a máa ń ṣe ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, gbogbo àwọn àyàmù tashrik a máa ń ṣe Allahu Akbar ní tiléyà. Ní tiléyà fi yàtọ̀ sí ti àwẹ̀. Táwẹ̀ òun ò ju òru kan àtọ̀sán títí dìgbà tí ìmámù yóò dìde lọ. Ìta sì wí ká tún sọ fúnra wa, nta sọ máa sọ òun ni gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Àmọ́ Ibn Mas'ud òun a máa sọ wípé Allahu akbar kabira, Allahu akbar kabira, akbar wa ajalla, Allahu akbar walillahil hamd. A máa fi ń kún bàbá wa Abdullahi ibn Mas'ud, a máa ń fi yẹn fi kún tó yẹ ká ṣe nínú ọdún. Èèyàn máa múra dáadáa kúrò nílé ńgbà tá a bá wẹ̀, ó múra dáadáa, ó wọ aṣọ tó dáa, àwọn ọmọ wọ aṣọ tó dáa. Ẹ̀yin ìyá wa, Ànábì ṣe wá lójú kòkòrò pé ká lọ ọdún. A kì í kété lọ ọdún o, kojú kú ètè, mékọ́pù fi lọ yídì. Ẹlòmíì yóò tún mú péńpé ojú, yóò tún mú péńpé ojú tó jẹ́ haramu fọ́mọ mùsùlùmí, yóò tún ṣe lọ yídì, yóò fi ìka fi kún ìka, yóò fi lọ yídì. Àwọn nǹkan tó jẹ́ haramu ò gbọ́dọ̀ ṣe, èèwọ̀ ni rí tẹ́lẹ̀ fún ẹ, ó tún wá gbé yẹn lọ yídì. Ọlọ́run má jẹ́ ká fọwọ́ ara wa fi fa orí ibú fúnra wa. Ìpéǹpé ojú, ìka fi kún ìka, àwọn nǹkan míì tún kù tí a máa ń ṣe tó jẹ́ ní tí ó burú jáì, tá a sọ wípé a fi ń ṣe ìpalẹ̀mọ́ ọdún. Obìnrin ò gbọ́dọ̀ fi tí ń jẹ́ ọ̀ṣọ́ ara ẹ̀ kó fi hàn ọkùnrin míì, nínú èèwọ̀ Ìsìláàmù nìyẹn. Obìnrin kì í fi ọ̀ṣọ́ ara ẹ̀ fi hàn ọkùnrin míì. Gbòhòhò rẹ kó fi lọ sí mọ́sálásí, nítorí gbàtà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fáwọn obìnrin pé ẹ jáde, ẹ lọ ìdí, ẹ̀yin náà ẹ lọ kó oore, oore èyí tí ó fẹ́ ṣẹlẹ̀ ńjọ́ náà, ẹ jẹ́ kó ṣojú yín. Àdúrà táwọn mùsùlùmí fẹ́ ṣe ńjọ́ náà, ẹ̀yin náà ẹ lọ kópa nínú rẹ̀, ẹ̀yin obìnrin. Ṣùgbọ́n ìjáde yín kẹ́ ẹ má fi ní àwọn ọkùnrin lára. Ìní ọkùnrin lára ni wípé bóbìnrin bá múra bí ó ṣe múra, ìyẹn lọkùnrin ó máa wò. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má fún wọn tán lọ ìdì. Aṣọ yìí fi fún wọn tán ni, má ṣe bẹ́ẹ̀. Múra ìmúra Islam, má lo parfum o, dákun. Deodorant míì tí òórùn ẹ̀ lágbára jù, má lò ó. Bó o bá sì dé ìdì, ẹ jẹ́ ká fúnra wa lọ́wọ́. Ọkùnrin kó má máa rò pọ̀ mọ́bìnrin, má tẹra wa mọ́lẹ̀. Obìnrin kó fúnra ẹ̀ lọ́wọ́, kó jìnnà síbi tí ó ti máa tí ọkùnrin, ọkùnrin ó máa tí obìnrin.
Kọ́lọ́wọ́n ọba ọba aláàánú kó pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa. Báyìí bá fún, ẹ jẹ́ ká fúnra wa láyè, ká fúnra wa lọ́nà. Ìwọ kọjá náà kémi ò tó kọjá. Ọjọ́ ọdún àmọ́ ń kíra wa, ẹ pé wọdún o, àṣọpọ̀ o, ní èdè oníkálukú àbí ní èdè Lárúbáwá ń gbà míì fáwọn ẹni tí wọ́n gbọ́ èdè Lárúbáwá. Ẹ̀rí taqabbalallahu minna wa minkum àbí eidun mubarakun, àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ tá a fi máa ń kí ara wa. Látọ̀dọ̀ Jubair ọmọ Nufair, ó sọ fún wa pé Ànábì wa Muhammad kana nabi sallallahu alayhi wa sallam izaltaqaw yawma al-eid yaqulu ba'duhum li ba'din tuqbila minna wa minka. Wọ́n bá pàdé ara wọn ní ọjọ́ ọdún, wọ́n máa ń sọ fún ra wọn wípé Ọlọ́run ó gbà ó lọ́dọ̀ wa, yóò gbà lẹ́sìn fún wa, yóò sì gbà lẹ́sìn fún ẹ̀yin náà. Nínú àwọn tó jẹ́ okú tá a máa ń kíra wa fún ọdún lóníranran tí kò mú ìtumọ̀ burúkú dání, ẹ kú ewu ọdún o, àásọ̀pọ̀ o, Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa o, ó yẹ ká kíra wa, ẹ jẹ́ á kíra wa. A sì fẹ́ràn ẹ̀ lọ́tọ̀, tó bá fẹ́ràn okú pé ká máa kíra wa, Ọlọ́run kó gba tútú bá wa, ká sì ká ṣàdúrà fúnra wa, ká ṣàdúrà fúnra wa. Àwọn sálàfù sọ́ọ̀lì míì wọ́n sọ fún wa wípé àwọn màláíkà wọ́n máa sọ̀kalẹ̀ ní ọjọ́ yìí, àwọn màláíkà máa sọ̀kalẹ̀ ní ọjọ́ yìí láti lè wá bá wa kópa nínú ìjọsìn tí à ń ṣe. Kódà wọ́n máa ń kí wa kú oríire, a máa kí wa kú oríire. Ká kíra wa kú ewu ọdún nínú àwọn ìwà dáadáa, àwọn ìwà rere tó yẹ kó wà lọ́dọ̀ ọmọ ènìyàn òun ni. Ẹ̀rí ká ṣọ̀ṣọ́, ká ṣe ilé wa lọ́ṣọ̀ọ́, ká ṣera wa lọ́ṣọ̀ọ́ fún ọjọ́ ọdún yìí, nǹkan dáadáa ni. Nítorí Abdullahi ibn Umar radiyallahu anhu, Abdullahi ó lọ mú júbà kan, aṣọ látà máa ń wọ̀ ni, èyí tí ń taná tí wọ́n ń tà lọ́jà, ó lọ mú, ó lọ gbé wá látọjà ńjọ́ kan, ló wá gbé fún Ànábì wa Muhammad. Ó wá sọ fún Ànábì wa Muhammad wípé ya Rasulullah ibta hazihi tajammal biha lil Eid wa tajammal biha lil wafud. Ó ní òjíṣẹ́ Ọlọ́run, ra kíní yìí kó fi ṣọ̀ṣọ́ lọ yídì, kó fi ṣọ̀ṣọ́ lọ fún àwọn èèyàn, káwọn èèyàn lè rí pé Ànábì wa Muhammad ṣọ̀ṣọ́. Faqala lahu Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad kí àtọ́lá kó má lọ bá, ó wá sọ fún wípé innama hazihi libasu man la khalaqa lahu. Aṣọ tó gbé wá fún mi wípé kí n wọ̀ yìí, àwọn ẹni tí máa ń wọ̀, àwọn tí wọn ò ní àlákì kan lọ́dọ̀ Ọlọ́run lálìkìyàmọ̀ ni o. Ọlọ́run ò fẹ́ bá wọn, Ọlọ́run ò fẹ́ bá wọn ní nǹkan kan, wọn ò fẹ́ gba ládàá kan lọ́dọ̀ Ọlọ́run níjọ́ gbéde àlìkìyàmọ̀. Àwọn ni wọ́n máa ń wọ aṣọ yìí. Kí ló dé tánàbì sì sọ bẹ́ẹ̀ ni wípé aṣọ àrírí, aṣọ ṣùà, òun ni Ibn Umar gbé wá. Ọkùnrin kì í sì wọ̀, àwọn obìnrin ni wọ́n máa ń wọ̀, ọkùnrin kì í wọ̀. Ìtorí ẹ̀ lànàbì ṣe sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ibn Umar, ọ̀rọ̀ tó sọ fánàbì pé fi ṣọ̀ṣọ́, ọkùnrin máa ń ṣọ̀ṣọ́, ọkùnrin kò ṣọ̀ṣọ́, ọkùnrin kò ṣọ̀ṣọ́ fi lọ ìdì. Obìnrin bá ṣọ̀ṣọ́ kó ń gbé tiẹ̀ pamọ́. Ẹ̀rí Jábìr radiyallahu ta'ala anhu, ó ní ànábì ní aṣọ júbà kan tí máa ń wọ̀ ní ọjọ́ ìdì àti ní ọjọ́ jimá. Ìmáàmù kò múra dáadáa, ìmáàmù kò ṣọ̀ṣọ́ lọ ìdì. Ìmáàmù Bayhaqi òun ló gba hadisi wá fún wa. Ìmáàmù nìkan kọ́, àwa náà tá a fẹ́ kírun lẹ́yìn ìmáàmù, ká má jẹ́ Kó má jẹ́ pé aṣọ kan náà èyí tá a ti fi ń kí dì látọdún 5 òun náà la tún fi kí bọ́lọ́hún bá bàṣírí. Ẹ jẹ́ ká pààrọ̀ aṣọ, ká pààrọ̀ aṣọ. Inú súnà tànàbíwá Muhammadi sallallahu alayhi wa sallam, ká fi ṣe ìjọsìn fọlọ́hún. Khudhu zinatakum inda kulli masjidin. Ẹ ṣọ̀ṣọ́ lọ mọ́ṣáláṣí, kí wọ́n béèrè pé ẹ lọ ṣe ìyàwó ní kò ní mọ́ṣáláṣí, mo fẹ́ lọ kírun fọlọ́hún ni. Ọkùnrin a máa ṣọ̀ṣọ́ nínú àwọn tí ó yẹ. Ìdájọ́ tí ń bẹ fún gbígbọ́ hútúbà gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan síwájú nínú àwọn ẹ̀kọ́ kẹfà. Ibn Qudama nínú tírà ẹ̀ tí ń jẹ́ Al-Kafi sọ́fà 234, ó ní bí ìmáàmù bá sálámà yóò ṣe hútúbà méjì, hútúbà méjì gẹ́gẹ́ bí hútúbà ti jímà, nítorí ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe bẹ́ẹ̀ ẹ̀rí. Ṣùgbọ́n eléyìí yàtọ̀ sí kútúbà ti jímà nínú àwọn nǹkan mẹ́rin kan tó yẹ ká mú dání. Súnà ni ẹ̀rí, súnà ni kútúbà èyí tí a fẹ́ ṣe. Nítorí ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé ànábì ní inna nahtub man arada an yajlisa lil khutba falyajlis. Ẹ̀rí, ànábì sọ wípé à ń ṣe kútúbà, ẹni tó bá fẹ́ jókòó kó jókòó kó gbọ́ kútúbà, ẹni tó bá ti fẹ́ dúró kó dúró kó gbọ́ kútúbà. Ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀ fáwọn. Ìmáàmù Nawawi ó wá sọ fún wa wípé káwọn èèyàn ò dúró kí wọ́n gbọ́ kútúbà nítorí kí wọ́n lè káǹfààní oore èyí tí ń bẹ ń bẹ ni. Ẹni tó wáá fi ilé rẹ̀ ńlẹ̀, ẹ gbọ́ mi dáadáa o, ó fi ilé rẹ̀ ńlẹ̀, kò tí ì sí fọkànbalẹ̀, kò sí fọkànbalẹ̀, nítorí bó bá fi ilé ńlẹ̀ gbogbo wa la jáde, àti ìyàwó àtọkọ àtàwọn ọmọ, gbogbo wa la jáde. Kí àwọn tí wọ́n ń fògànná kí wọ́n má lọ túlé yín kẹ́ ẹ tó délé, ó ti lè fi kútúbà lẹ̀ kó tètè sáré lọlé láti lọ ṣàmójútó ilé yín, láti lọ ṣàmójútó ilé yín. Ẹ̀rí, nítorí ìfọ̀kànbalẹ̀, nítorí kó lè má lọ fọ́ lé yín. Ìtorí ẹ̀ lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló ṣe sọ bẹ́ẹ̀ fún àwọn sàhábà rẹ̀. Èèyàn á sì máa dákẹ́ ni fi gbọ́ kútúbà, èèyàn máa ń pa lọ́lọ́ fi gbọ́ kútúbà gẹ́gẹ́ bí kútúbà ti jímà. Ẹ̀rí, ẹ gbọ́dọ̀ máa ṣàròyé lásìkò ìgbà tí wọ́n ń ṣe kútúbà lọ́wọ́. Ẹgbọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé, bẹ́ẹ̀ bá gba ọ̀nà kan tẹ́ ẹ fi lọ ìdì, ẹ gba ọ̀nà míì kí ẹ fi padà wá sí ilé. Ọ̀nà tẹ́ ẹ gbà lọ ìdì, bẹ́ẹ̀ bá rí ọ̀nà míì tó yá tẹ́ ẹ tún gbà padà. Ìyẹn ni súnà tànàbùwà Muhammad, láti lè fi hàn àwọn ẹni tí wọ́n wà lórí ọ̀nà àkọ́kọ́ pé ọdún mùsùlùmí ló dé là ń ṣe. Àwọn ẹni tó wà lójú ọ̀nà kejì, àwọn náà ó tún rí yín nígbà tí ẹ bá padà. Súnà tànàbùwà Muhammad ni. Bánabì bá gba ọ̀nà kan lọ ìdí, a gba ọ̀nà míì, a tún fi padà wá sílé. Ọjọ́ yìí ó jẹ́ ọjọ́ téèyàn á máa ṣàánú àwọn tálákà púpọ̀. Nítorí ẹ̀ ní zakatul fitri èyí tí a máa ń yọ, wọ́n ní ká gbìyànjú rẹ̀ ká yọ ká tó lọ sí ìdì, ká tó lọ kírun. Àwọn àfáà wọn ò ti sọ ọ̀pọ̀lọpọ̀ fún yín nípa zakatul fitri. Ẹ yọ kẹ́ tó lọ kírun. Ẹ ṣe sàárà púpọ̀ ní ọjọ́ yìí, ẹ fún àwọn aláìní ní oúnjẹ, ẹ ṣe ń jẹ pé àwọn èèyàn kí wọ́n bá yín jẹun ní inú ilé yín, nítorí àlùbáríkà tí ń bẹ nínú ọjọ́ yìí. Àwa tá a jọ dọ́ Èṣù nígbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́lọ́run ti so mọ́lẹ̀. Ẹ̀ wọ́n wá tó kùn fún èṣù nísìn. Èṣù ó wá dàbí ajá tí wọ́n so mọ́lẹ̀ fóṣù kan tí ò jẹun. Ṣe mọ̀ wípé eré tó bá mú oúnjẹ ní ó máa wá kiri? Iṣẹ́ èṣù sì ní, ó ní ọmọ ànábì Ádámà òun ó fìtínà wọn, òun ó bà tiwọn jẹ́, òun ó bà tọmọ ànábì Ádámà jẹ́. Gbogbo agbára tẹ́ṣù lọ gbà kó má jẹ́ pé eré ẹ̀ ni ó dà sí. Àwọn ẹnikẹ́ni ẹnikẹ́ni, ẹ dákun, tẹ́ ẹ ti fi sílẹ̀ rí tẹ́lẹ̀, ẹ má jẹ́ ó tún padà wá ń jọ ọdún mọ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má mutí tá a ti fi sílẹ̀ ọjọ́ ọdún, ká má fún rendezvous. Ṣìnà tá a ti fi sílẹ̀, ká má tún náwó gbé e mọ́ níjọ́ ọdún, nítorí àmì orí ibú ni fún mùsùlùmí. Ọjọ́ ọdún kó má jẹ́ pé ọdún là ń ṣe àwa kó bíà. Mùsùlùmí, èyí tó ti fi sílẹ̀ rí tẹ́lẹ̀, dákun torí tọlọ́hun, má lọ náwó gbé e mọ́. Àmì orí ibú ni. Ọba iṣẹ́ tó ṣe fóṣù kan, ọba gbogbo ẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ìbẹ̀rù tọlọ́hun, pẹ̀lú ìjọsìn fọlọ́hun. Ọdún ìjọsìn ní máa ń jẹ́ ká jẹun, ká mu ohun tó dáa kéèyàn ó mu, ká sì má nánà kùnà, ká má nánà àpà, ká má nánà bùtùlù. Ẹ bẹ̀rẹ̀ sí pé àwọn eléré nísìn, eléré lẹ́yìn ẹ máa pè ní ọjọ́ ọdún. Kì í ṣe ìwà mùsùlùmí. Ìwà mùsùlùmí kọ́, kò bá wa tán nínú Islam. Ẹ jẹ́ ká ṣe Islam gẹ́gẹ́ bí ó ṣe yẹ àti bó ṣe dáa. Kọ́lọ́hún ọba ọba aláàánú kó gbà ní ìbádà fẹ́ni kọ̀ọ̀kan wa, kárẹ́rẹ́ ẹ̀jẹ̀ láyé, nínú sàárè àti ní gbangba àlìkìyàmà. Kọ́ba mi Allah má ṣe léyìí ní àṣemá fún wa, ọlá ìpè méjì rẹ̀. Ibí náà là á dúró sí. Bó bá ti ń di ọjọ́ míì lọ́jọ́ rí tá a tún máa pàdé. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.